Yeah, Ọ̀gbẹ́ni, kí ló happen? Báwo ló ṣe fẹ́ sí? Ṣé na this way you want am? So na so you go just dey bail am. No try seize am because you no go fit stop am. You dey do am like you wan do you. The level wey e be say to shake am be the level, shake am, shake am be the level.
Easy boy, ọ̀nà ìyàrá, ọ̀nà ìyàrá ló ti jáde. Easy boy, ọ̀nà ìyàrá, ọ̀nà ìyàrá ló ti jáde. Easy boy, ọ̀nà ìyàrá, ọ̀nà ìyàrá ló ti jáde. Ìwọ ọ̀nà ìyàrá, ọ̀nà ìyàrá ló ti jáde.
Idiguẹ hi na kpọnmwẹ isa ne ọ ya agbọn kevbe ẹrinmwi, katekate rhie ekpọnmwẹ, igie ọmọ vbe ughae, ọba here dia wa enọ yan Ẹdo, uku wa kpọlọkpọlọ, ogie emwa ni igho ne ọ ma gbe nika, eni keke mẹ tigbe, ọ ya mwẹ rhie Ẹdo rap, ne I ya kpọnmwẹ Osa ne ọ gie emwa ye, yẹn ọ zẹ ye rre agbọn, yẹn ọ zẹ ye vbe aye. Odẹ ẹvbo, wa agbọn ni mudia ẹre na, irẹn wẹ ọmwa ọtakhọ gbe, wẹ tobọ uwẹ ne ọ ghi mẹ na be, ẹwọ mwẹ i gbọvo gbe, ovẹn gha yun gbe, wẹ wa mọ ghi gualọ, amẹ gha rrọọ gbe, uwu ovẹn ọ ghi gualọ, unu agbọn, ọ miẹn ne ehan, miẹn ne ehan, ọmwa ne ọ gha yan agbọn, ẹlela ya mwẹ ne ukioya, Ẹdo rap na, ne I ya gu erha vbe iye guan, kọtẹ kevbe ọse kevbe iyọnma, ne ọ wa bun, ọmọ ne ọ wa rap, ọna hole Morocco, ọna ekankangban, ọna ẹvbo egajama, vbene ọ sunu vbe ẹvbo vbe, ne I do gie uwa rẹn, vbe ne ima ye vbe na, wẹ, a ghi miẹn ẹvbo na ye ya rap, Easy Boy, ọ ghi suẹn gha ye Ẹdo rap, ọ gha sell nẹ vbe Naija, ọ rrie America ya sell fo. Hey.
Easy Boy, ọ̀nà ìyàrá, ọ̀nà ìyàrá ló ti jáde. Easy Boy, ọ̀nà ìyàrá, ọ̀nà ìyàrá ló ti jáde. Easy Boy, ọ̀nà ìyàrá, ọ̀nà ìyàrá ló ti jáde. Ìwọ ọ̀nà ìyàrá, ọ̀nà ìyàrá ló ti jáde.
A ghi gbe ẹdọ, ivbi Ẹdo ya fẹfẹfẹ, kene rre owa, kene rre isi, eke ne ọ hẹ rere gha ye ne ọ ma, a ghi rhie gu mwẹ so that ne I miẹn ya mu sẹ vbene I gualọ yi, kevbe wẹ tobọ uwẹ vbe gualọ yi. Wẹ emwa ni bun ta sẹrriọ, ne a wẹ ne ọ yo vbe ghe ọ ma rre, a ma wẹ ne a wẹ a yo ẹghi dee, ẹmwẹ vbene ye ebe ne a wẹ ne ọ deru, wẹ ma miẹn ghe te ọ wa owa, mẹ yo mẹ vbe sẹ owa, ogie ne ebo hẹ imẹ ghi do, ovbi ọvbokhan kherhe họ gbe mwẹ kuan ye udo, ma miẹn ebo ne ọ mu mwẹ obọ ra mẹ, ọ ma vba ifẹn na ya gbe ọtan. Ẹghẹ ọmwa e brother, ẹghẹ ọmwa e sister, u ma ẹdẹ na khuẹ, u ma ẹdẹ gha khian, u ma ẹdẹ gha gbe. Say I be the one wey dey make you dey lanko, the one wey dey make you get down low. Ọ̀gbẹ́ni, báwo ló ṣe fẹ́ sí? Ṣé na this way you want am, so you just dey bail am. No seize am, you no fit fake am. The level wey thing be dey, start to dey shake am, shake am, shake am, shake am. Make you shake am, start to dey shake am.
For Eko, ọ̀nà ìyàrá, ọ̀nà ìyàrá ló ti jáde. FCT, FCT, ọ̀nà ìyàrá, ọ̀nà ìyàrá ló ti jáde. For Naija, ọ̀nà ìyàrá, ọ̀nà ìyàrá ló ti jáde. Rẹ̀mí Garuku, ọ̀nà ìyàrá, ọ̀nà ìyàrá ló ti jáde. Délé Momodu, ọ̀nà ìyàrá, ọ̀nà ìyàrá ló ti jáde. Musa Yar'Adua, ọ̀nà ìyàrá, ọ̀nà ìyàrá ló ti jáde. Goodluck Jonathan, ọ̀nà ìyàrá, ọ̀nà ìyàrá ló ti jáde. Ọ̀nà ìyàrá, ọ̀nà ìyàrá ló ti jáde.
Yeah, yeah, respect to all of my people, Naija, one love, Africa, yeah. Respect to my DJ Wasi, how e dey happen now? Ọ̀gbẹ́ni, kí ló happen? Happen, yeah, yeah, eh. Tear am. Leave am, make e carry am go because you know say ọvbokhan ku ẹmwẹ amẹ wa.